Káwa ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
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 Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa atba'ihi.
وأتباعه.
Wa sallim.
وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa atba'ihi.
وأتباعه.
Wa sallim.
وسلم.
Okay, kan Allahumma.
اللهم.
Salli. Ala sayyidina.
على سيدنا.
Muhammad.
محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa atba'ihi.
وأتباعه.
Wa sallim.
وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Kafi bisimilahi bẹ̀rẹ̀ Fatiha ká kedele.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Àmín. Ntí gbogbo wa wá wá bí ní alẹ́ yìí kálí sallallahu alayhi wa sallam. Nta bá wá bí ní alẹ́ yìí ni àwa gba àlùbáríkà kún àlùbáríkà ni. Ẹni ọwọ́ bí yìí tí ọwọ́ bí rí tẹ́lẹ̀ àlùbáríkà ó darẹ̀. Ẹni àlùbáríkà ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀ yóò tún lékún sí i. Ọ̀la àánú létà wọ̀ yìí àfi ànábì Muhammad bẹ Ọlọ́run. Èyí tá a wá sí ni àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí a bá wà ń jòkó láàrin ara wa la máa ṣàròyé tọ́pọ̀. Iṣẹ́ tá a máa ṣe ń bí ni ká ṣàdúrà fáwọn àgbàlagbà. A ṣàdúrà fáwọn àgbàlagbà, Ọlọ́run wà á gbà sí pé à ń dúpẹ́ náà nù. Àwọn tí Ọlọ́run fi ìlú Ìlọrin kẹ́ àwọn àgbàlagbà ni. Afanabi Muhammad bẹ lọ́hùn. Wàhálà àwọn Ansar Islami pọ̀. Bàbá wa Sẹ́ríkì Sálámà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. 1955 làwọn àgbàlagbà tọrọ mi lọ́dọ̀ Aláàjì àgbà ni wọ́n dá wá sílẹ̀ ní ìdí àpẹ́ 1955. Ó di 58 ọdún lónìí, 58 years. Ẹni ọba wa mọ̀núrò ní mọ̀ pé dú ká máa wá sínú ilé yìí ńgbà bá parí iṣẹ́ kọjá sà wa nígbà náà. Àmọ́ ń bò lọ́wọ́ àṣẹlẹ̀ lásìkò bàbá wa yìí lọ bẹ̀rẹ̀. Bàbá làákàyè náà dára wa pé àìjọlá ìlú kápẹ́ nígi, àìjọlá ìlú káwá pè nígi. Àwọn tọ́lọ̀ ń kó gbogbo nǹkan yìí lé lọ́wọ́ nìyí. Ẹjá máa darí lọ́dọ̀ wọn. Bàbá parí kágbáwẹ̀ mẹ́fà, àgbàwẹ̀ àwàṣe wàṣẹ márùn, ẹlẹ́ẹ̀kẹfà ẹjá lọ parí ẹ̀ lọ́dọ̀ bàbá wọ ọba lórí. Bí a bá ń kọ̀ tán lẹ̀ wọ́n máa kọ́ sí pé lásìkò yìí ni. Tafsiri tí bàbá ń ṣe lókè mọ́lé bọ́bá di 25 Ẹ wàá wá, ẹ wàá rú gbogbo ọlá àfa Àlímì, ẹ wàá rú wá bẹ́ẹ̀. Gbogbo tí yà àfa Àlímì, èyí tí àfa Àlímì fi ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn balógun lọ́tún, balógun lósì, Dáwùdù ní Dáwùdù Mọ́gàyí, gbogbo wọn wàá tẹ̀lé yín wá. Kò sì dí ọlá yín kò tún lékún sí ni, kò sì ní dínkù. Àwa náà wá jábọ̀ sí ọdún nù, àlùbáríkà náà tún wá ń pọ̀ sí i ni. Àwa rò pé lẹ́sìn gbá ẹ má jà máa jòkó lẹ́lẹ̀ mọ́. Àwọn ìyá wa ń kẹ́ ní tí wọ́n wá kánrin. Ẹja ń lo àyídẹ́pẹ́ ojú ńlá sí i. Ṣé àdìkan kálukú fi ń jòkó lẹ̀ gbogbo jama wá sí i dáwó. Oníṣíà lọ́sìnì kan, lọ́sìnì méjì, ẹyọ kan pàápàá. Ṣé a sì ń lọ wọ èyí tá a rà lẹ́sìn ọwọ́ kínní ẹ̀yin tẹ́ ń kà á tẹ̀sí náà ń bọ̀ tún lọ́dún ní àlá tó kó wá. Ọmọ yín Alhaji Mudi Bọ́láńtà jáde ní jáde sí wà lọ kí bàbá wọ́ bá lọ ní. Ẹni Allahu Akbar. Alhaji Mudi ní Bọ́láńtà o ti sórí ire náà ní sórí ibú, Ọlọ́run ní jẹ́ sórí ibú mọ́ ọ̀làánú lẹ́nìí. Alhaji Mudi nù inú jẹ́mọ́ àwa sí ni àwọn oníbọ̀sí àyè ọ̀tún tó mọ̀ ló kó ààrẹ ó tún wà rà àádọ́ta sí à. Àti kọlùkọ Ansar Sulami, Ansar Sulami ti gbogbo ẹ̀ tíyẹ̀nì láti mi ń so mọ́ bí tá à ń kó. Ọlọ́run ní fi dààmú rẹ̀, Ọlọ́run sì kẹ́ bàbá yín. Ó dà rẹ̀ ní ọ̀rẹ́ ẹyọ kan wá lọ́dún ní ẹyọ kan. Àwọn míì 21,000, 5,000, 2,000, àtún wá ń dájọ́ pé àtún fi rà sí kò tó lò mọ́. Ibi ẹ tọ́ka sí ibẹ̀ náà la jòkó ibi kó fa àwọn àgbàlagbà wọn náà ni. Ẹni Allahu Akbar. Ẹ̀pá yà ayé yìí púpọ̀, Ọlọ́run nífa yìí náà dààmú yìí. Kò ní jẹ́ sí wí, kò ní jẹ́ sí sọ, wọn ò sì ní sìn yín gbọ́. Àwọn ànsàtúrà mi wá bá bàbá pé àtúnṣe ti bọ́ sínú mọ́sálásí tí wọ́n ń kọ́, níbo lẹ́yìn ọ̀dà fún wa ńgbà wọ́n ń ṣiṣẹ́ yìí. Bàbá ní pẹ̀lú ògo Ọlọ́run wọ́n júwe ìrànṣẹ́ sí mọ́gàjì ìdánísì, wọ́n yọ̀ǹda bí kó fa àwọn àgbàlagbà ní fún yín. Ìbápẹ́ta mi gangan ní ẹjọ́ kó lè máa wí. Àmẹ́rù àsìgbọ́ ń bà mí bílùú ti rí. Kọ́mọ́gbà ó kó wọn jọ ní wọ́n máa sọ̀tọ̀ kódà wá sí wá sí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí ni. Ẹ̀tọ́ wá fi payẹ̀ yìí wọn náà pé kódà ń ta mí ní ìbápẹ́ ẹjọ́ kó lẹ̀ gan-an. Wàlá àmọ́ ẹ̀rọ àsìgbọ́ ń bà mí. Yín sọ fún mọ́gàjì ń dá yóò tọ́jú yóò yọ̀ọ̀dà ayé ni kó yọ̀ọ̀dà ẹ̀ka ẹ̀ máa lò lẹ́yìn kó fà àwọn àgbàlagbà wọn. Ó sì túra agbádùn àbíjàmọ́ agbádùn púpọ̀. Ọlọ́run ní ó tù wá la ẹ̀ ìka tẹ́ ẹ bá ti tọ́ ó ti dàsẹ́ wájú Ọlọ́run. Ọlọ́run kọ́kẹ́ bàbá wa lájẹ́ àgbà. Wọ́n ní gbogbo tí bá jẹ́ nǹkan ẹ̀sìn Ìsìláàmù nílùú tiwa yìí o, bọ́mọ àfa Àlímì ọba lọ́wọ́ sí kò sì ní yọrí. Wàláhì lẹ́nu bàbá mo ti gbọ́ bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ purọ́ mọ́ àfa mi. Gbogbo tó bá jẹ́ nǹkan àfa nǹkan Ìsìláàmù nílẹ̀ yìí bọ́mọ àfa Àlímì ọba lọ́wọ́ sí kò sì ní yọrí. Mọ́sálásí àfa àgbà táwa yín jọ dálẹ̀, mọ́sálásí àwọn ń bá wọn kúrò kẹfọ́ mọ́ọ̀nì, mọ́sálásí Shehu Tajul Adabi, àwa pẹ̀lú bàbá wa yìí lájọ dálẹ̀. Ìyọ̀dá lé foundation rẹ̀ bàbá wa alájà àgbà àwọn ọmọ kí pẹ̀lú làákàyè kúkúrú wa aláfẹ́kẹ́ wa bá lé foundation mọ́sálásí àfa àgbà lónìí, wọ́n sì sunkún. Wọ́n ní ẹja pé ẹ̀yin wá wà ń bàdàn jọ náà. Wọ́n ní Alhaji Suebu bàbá akọ̀bí bàbá wa máa bọ̀ wá kún mi, wọ́n jọ wá mọ̀bẹ lọ́wọ́ ni wọ́n jọ lé foundation mọ́sálásí àfa àgbà. Ẹ̀ sì gbé Ọlọ́run tóbi. Njọ́ náà mọ̀ gbọ́ lẹ́nu Alhaji àgbà pé bẹ́ẹ̀ àfa Àlímì ọba dóbi nǹkan Ìsìláàmù kan kò sì ní í ṣe, yọkàn hókùsùkù yọ̀ dá wáyé ni. Bẹ́ẹ̀ bá wá dé bẹ́ẹ̀ lẹ́nìí àdúrà yín gbà ń bẹ̀ púpọ̀, ọkọjá agbára àwa náà. Primary ta ní ń bẹ̀ ó di senior junior secondary school, ó di senior secondary school, gbogbo etí acres náà àtúwọ́n kírun yìí di mẹ́.
Gbogbo àwọn gọ́ọ̀sì bìkínní kan tí ń dàbí ni wọ́n ń gbòòrò mọ́, ibẹ̀ wá kúkọ̀ gbẹ̀sẹ̀ mọ́, àti wọ́bẹ̀ lágbára lọ́dún ní pàápàá. Àlùbáríkà yìí nù ntọ́ máa fún àlìmí bá ti lọ́wọ́ sí sọ́gbẹ́ nǹkan ìsìlámù ni. Àwọn bàbá láti ìjọ jòkó àdúrà ní sífù sàbán bàbá wa yìí náà àtúnṣe lọ́dún ní kódà màálù wọn la kọ́ nínú gbogbo màálù. Àní pẹ̀lú ọlọ́run ní dàrú. Èmi sórí ire nu lẹ́yìn púpọ̀, oríire tí mo ṣe pọ̀, bàbá tó sì kó bá mi náà ní ẹni Allahu Akbar. Ìmọ̀ ọlọ́run ló fi sí wọn lẹ́nu kí wọ́n wí 1959 tí bàbá tó bí wọn kúrò láyé. Èmi wọn lajọ wọ yàrá mi, wọ́n gbé wọn sí. Ó ní ẹ jẹ́ ká fọ wọlé, ó ní ẹ sí aṣọ lára wọn, mo sì sí i. Kí ni bàbá fẹ́ fi mí? Ó ní ẹ fọwọ́ lé wọn lá. Wọ́n wá ní àlùbáríkò ní kúrò lára rẹ̀ mọ́ láyéláyé. Bí wọ́n ti wí ijọ́ náà nù, àwọn náà wọ́n wí. Omi wọ́n ń dà lójú mi, wọ́n sísọ lára wọn, mo sì sísọ. Ẹ dákun, ẹ tún wí bẹ́ẹ̀, ẹ tún wí bẹ́ẹ̀. Bàbá wa yìí náà ní lóko mi bọ́ọ̀lì rẹ náà. Aláyé àgbà ni mo bá wá, ta wá pàdé pé wọ́n gbé bàbá dé. Wọ́n wá ní wọ́n pè mí wá wọnú yàrá, àwa wọnú yàrá, ó ní ẹ sí wọn lásọ. Kí ni irú náà wọn bàbá ìfẹ́ pa? Mo sì sí wọn, ẹ sì sọ lára wọn, ẹ fọwọ́ lé wọn la, wọ́n tún afọwọ́ lé wọn la, àlùbáríkò ní kú mọ́ lára rẹ̀. Ìwọ́n mọ̀ afábàrà wúbi wàlá àzálù.
Wàlá àzálù aqulu kulla hin ala ma kunta taf'alu bi alhamdulillahi ma kunta taf'alu bi alhamdulillahi.
Ọlọ́run wàlá àzálù.
Wàlá àzálù aqulu kulla hin ala ma kunta taf'alu bi alhamdulillahi ma kunta taf'alu bi alhamdulillahi.
Ìyá wa mọ́ ẹni sunkún.
Idha nazartu shu'uni min mabadiha.
Ọ̀rọ̀ mi.
Min mabadiha.
Ọ̀rọ̀ mi ti bẹ̀rẹ̀, ọlọ́run ti bá wò ó.
Ila madarijha.
Àfa wa ní ilé kéwà àfa ṣe wà á limi. Ọwà ń bẹ̀ sáyid, ọwà ń bẹ̀ ṣe Said. Ìzá nàzàrí ṣoṣo ní.
Ìzá nazartu shu'uni min mabadiha ila madarijha alhamdulillahi ila madarijha alhamdulillahi.
Sẹ́ríkì sálámà lọ́jọ́ kọ́ yìí. Òun ìsàlẹ̀ ní promotion jojúmọ́ ni n tún ga sí i ni.
Wala li fi'lika bil insani min sábàbí.
Sẹ́ríkì sálámà ló bá nígbà tá à ń ṣe kékeré nù lé ní àyín àyùbá là ń pè é àyùbá.
Idha nazartu shu'uni min mabadiha ila madarijha alhamdulillahi ila madarijha alhamdulillahi.
Yàrá kan náà lè mìíràn jẹ́ ń gbẹ́nu ká àti sàláwù wà wá ní sàláwù kókò. Ọlọ́mọba akẹ́.
Àmín.
Èmi sẹ́ríkì sálámà òun náà ló jókòó yìí àǹtí ìyàwó rẹ̀ ọlọ́mọba wa kẹ́.
Àmín.
Ilé ẹlẹ́kùn ọ̀rọ̀ lálọ́ gbà rẹ̀ sí wa níbẹ̀ lòun wà àbí àwọn àmọ̀ jẹ́ ní.
Idha nazartu shu'uni min mabadiha ila madarijha الحمد لله إلى مدارجها الحمد لله ولا لفعلك بالإنسان من سبب يكون منك جزاء الحمد لله يكون منك جزاء الحمد لله.
Ọlọ́run. Ọlọ́run ìdáná sáré tó sùúrù ní.
إذا نصرت شؤوني من مبادئها إلى مدارجها الحمد لله إلى مدارجها الحمد لله.
Èmi Aláàjì Àyùbá yìí náà ajẹun lọ́wọ́ ìyá wa yẹ lẹ́kọ̀ọ́ tó bí bàbá wa jẹ́rin. Àbí.
إذا نظرت شؤوني من مبادئها
Ìyá gbọ̀ngbọ̀n tó mọ́ra nílẹ̀gbìn.
إلى مدارجها الحمد لله إلى مدارجها الحمد لله.
Ìyá wa ìyàwó ká àwọn olórí ìjọ náà, àwọn olórí fún bàbá wa jẹ́rin. Gbogbo ẹni tí ọba rí bàbá wa jẹ́rin àfi kó rí ìyàwó ká. Alájà Ajíbádé Àyìnlá ọmọ tọ̀sọ̀ àtìgbà tí bàbá ń yalé fáwọn tí ń yalé fáwọn jàmá mi lágọ̀ọ́ lọ́hùn. Bàbá wa Bùrẹ́mà òun ni mọ́gàjì inú ilé yàrá tiwọn ni. Àwọn ni wọ́n máa pẹ́ làwọn pàṣẹ fún bàbá wa jẹ́ ni pé má ṣe báyìí báyìí ni ó ṣe. Àbí.
إذا نظرت شؤوني من مبادئها إلى مدارجها الحمد لله إلى مدارجها الحمد لله.
Sísí sálámà ọmọ tó sọ ń gbà wọ́n yẹlé fún lọ́hùn. Mo wá ní ọmọ tó sọ là ńgbà tó jẹ́ ní ó ti gbàǹgbà. Òun ni principal school kan mo ní ẹ̀ ọmọ tó sọ.
توفق من تشاء خيرا بلا سبب من غير حب له ولفضل لله.
Ọlọ́mọ akẹ́wọ́n gbọ́ wọn.
من غير حب له ولفضل لله.
Sẹ́wọ̀n náà Tájù Àdábì yàrá tí bàbá wa Sẹ́ríkì Sálámà ń gbé ibẹ̀ ní Sẹ́wọ̀n Tájù Àdábì yìí jókòó lẹ̀. Wọ́n ti wá lọ yí sẹ́wọ̀n fún ọba àjẹrin. Bàbá wa ọmọ Èkó Abdulkarimi ìtàn ní sọ̀hún. Ìtàn lọ́jà nǹkan wọn lọ́kọ́ ọmọ Èkó, ọmọ Èkó ni wọ́n pè wọ́n. Òun ní lọ yí sẹ́wọ̀n Sẹ́wọ̀n tààrà jẹ́ Àdábì fún bàbá àjẹrin pé sẹ́wọ̀n ti dé o.
كذا توافق شرا من أردت به من غير بغض له ولعدل لله من غير بغض له والعدل لله.
Mo ti sọ nílẹ̀ òun náà ní. Ìyá wa ìmọ̀ ìyá wọ́ lórí tòní fún bàbá wa tòní ẹ̀ní dààmú ẹ̀ní sunkún lára àwọn ọmọ yín.
بالفضل والعدل منك الفعل يكترن لكي نقول لك الحمد لله لكي نقول لك الحمد لله لأجل فضل أدوم بلساني على شكري بقولي الحمد لله شكري بقولي الحمد لله.
Ọlọ́run o. Ndúgbà mi. Àfọ̀rọ̀ wú. Bẹ́ẹ̀ náà ni. Gbogbo wọn bá sórí rẹ pẹ̀lú ògo Ọlọ́run. Èmi kí ló wá sún mi níyà yín? Aláàjì àgbà ló mú mi ló fi mí lọ́lẹ̀ sí yìí lọ́lọ́ bàbá àjẹrin. Gbogbo àwọn bàbá wa yìí àtúnwọ̀n àti Salimanu Ọlálóńgbé bàbá wa àjẹrin máa fi wọ́n sí é nì. Yìí máa wọ́n bàbá wa rẹ jẹ́rìí ó jòkó báyìí lẹ́yìn láwọn méjèèjì jòkó èpè. Bí wọ́n sì lò ní wọ́n kún wọn dànù mọ́tò.
لأجل فضلي أدعو بلساني على شكري بقولي لك الحمد لله شكري بقولي لك الحمد لله.
Ọlọ́run mo dúpẹ́.
في كل يوم.
Ọlọ́jọ́júmọ́ mi.
كذا في كل ساعتها.
Illallah.
ليلا نهارا أقول الحمد لله. ليلا نهارا أقول الحمد لله.
Aláyìí ní kí sálámà Ọlọ́run níjẹ́ òṣìṣẹ́. Ọlọ́run níjẹ́ mi náà òṣìṣẹ́. Bàbá wa náà wọ́n ní Ọlọ́run àṣírí sálámà yìí tó bẹ́ẹ̀ bàbá wa tó jòkó yìí láti 52 years ló ti dúró táwọn àgbàlagbà láti 52 years ní ọ̀yẹ́ kò bó gbogbo tí bàbá ń ṣe fún ìwà àánú tí bàbá yìí ń wọ̀ ọ́ nì náà àárín yìí pẹ̀lú Ọlọ́run ní bàjẹ́. Abábra wúvi.
إذا نظرت شؤوني من مبادئها إلى مدارجها الحمد لله. إلى مدارجها الحمد لله.
Èmi wá ń dúpẹ́ fún Ọlọ́run lálẹ́ yìí.
نعم.
Èyí sì ń bẹ Ọlọ́run kó ṣàánú mi kó má jẹ́ ṣiṣẹ́.
آمين.
Bàbá wa maka mọ́ ọ̀bùn Ìlọrin. The first maka mọ́ ẹnìkan ọ̀jẹ́ rí ní àyífá ẹni ọkọ̀ jẹ náà ní àárín rẹ pẹ̀lú Ọlọ́run ní dàrú.
آمين.
Ọlọ́run ní já ṣiṣẹ́.
آمين.
Wọn ò ní lé wọn kúrò nínú ilé ní pẹ̀lú ògùn Ọlọ́run.
إذا نظرت شؤوني من مبادئها إلى مدارجها الحمد لله. إلى مدارجها الحمد لله.
Abábra wúvi.
أكرمكم الله.
1956 bàbá ni wáyà yìí 55 mo bẹ̀rẹ̀ wá sí 56 ìṣẹ̀lẹ̀ ńgbà ní èdè àìyedè kan ṣẹlẹ̀ lókè ọ̀dẹ pọ̀ mọ́ àlọ́ ni bẹ́ẹ̀ kọ́ ni 56. Bàbá Dáúdù bàlá Ọlọ́run bá wa kẹ́ ẹ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run oríire tíyàn ọba ṣe Ọlọ́run wàlàdí ẹ̀rí bẹ́ẹ̀ a'udhu billahi minash shaitani rajim bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wàlàdí kàdára fàdá.
والذي قدر فهدى.
Èyí ò nìkan náà ni ọba wí dàkú mọ́ ẹ̀.
والذي قدر فهدى. والذي قدر فهدى.
Ọ̀sán yìí wí kẹ́lẹ́ kan sí wàlàdí.
والذي قدر فهدى. والذي قدر فهدى.
Wàlàdí kàdára Ọlọ́run ọba tó lè pé kàdára yóò ti kọ pé bọ́ọ̀rọ̀ ọlágbájá ò ti jẹ́ nìyí.
فهدى.
Yóò wá gáìdì ẹ̀, yóò wá gáìdì ẹ̀ títí yóò ti tí yóò fi débẹ̀.
والذي قدر فهدى. والذي قدر فهدى.
Ìyàwó Alhaja Muniratu Aláwìyé, ìyàwó bàbá wa Alhaji àgbà ní Èkó làwọn gbé, Ghana ni wọ́n máa lọ. Obì tí wọ́n bá wá gbé wá, wọn ní àwọn fẹ́ gbóbì yìí fún bàbá wa ni ọba lọ ni. Ìyá tó wá bí mi, ìyá akéwú òun lọ́rẹ́ ìyá wa Aláwìyé. Àwọn méjèèjì ọwà, èmi ọwà gbàtúpà tẹ̀lé wọn, àwà wá sọ̀dọ̀ ìyá wa ìyàwó ká bóbì yóò ṣe déwájú ọba gan-an wọ́n là sí.
والذي قدر فهدى. والذي قدر فهدى.
Ìyá wa Aláwìyé, àwọn ni ìyá Alájà ní Olúkadé Ajálẹ́sì ọlọ́mọ akẹ́wà Alájà ní Olúkadé ọlọ́mọ sábà wa kẹ́ wọn kó bá wa ṣàánú wọn. Ah, sallallahu alayhi wa sallam. Àwọn alárúbáwá ní sáàkà ní alqadar, kádàrá Ọlọ́run wa darí mi lọ bí báyìí, kádàrá Ọlọ́run ló darí mi dẹnu lẹ́nìí.
والذي قدر فهدى.
والذي قدر فهدى.
Gbogbo jíjà sọ ara yín bàbá wa ẹ̀ ní kàbànújẹ́ lára wọn. Wọ́n wá dúró tì wá, wọ́n dúró tì wá púpọ̀, wọ́n dúró tì Ansar Ìsìlámì púpọ̀. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní òní wọ́n ní Ọlọ́run ọjà ń sojú kí n sẹ́yìn ní ìní kò lẹ́yìn Ansar Ìsìlámì. Bí bàbá wa ti wí fún wa ní wọ́n dùn wá nú, Ọlọ́run ní kò lẹ́yìn ẹ̀yìn náà. Alibarika ọ̀la ṣáájú ẹ̀dá ẹ̀sọ́ ojú ẹ̀sẹ̀yìn. Ọlọ́run ò àfànẹ́bìbẹ́ ọ́ afẹ́ ṣe fìdáwò ẹni sallallahu alaihi wasallam kágbó wá ṣe fìdáwò gbogbo ẹ̀yin àfà
Àyàkùnmùlà ẹlẹ́kùnkẹ́ tó wọ igun ìdáwù. Kí là á ké bọ́ba yìí ń pa àwọn. Lẹ́yìn bá rọ́bọ̀ bá máa pa mí.
Sallallahu alaihi wasallam, sallallahu alaihi
Bá ń délé lówó náà. Ẹ kọ́kọ́ ké kankan náà.
wasallam. Àmín, àmín, àmín.
Wọ́n ṣe igun ìdáwù. Wọ́n pàdé báyìí lẹ́ẹ̀mí.
Alibarika nabi lọ́dọ̀ Ọlọ́run, ọlá àdéhùn tọ́lọ́hún ṣeun pé làyín ṣàkárí tún lá àzídà nàkùn ẹni pọ́pẹ́ là ń dá aláṣẹ kan àròjinlẹ̀, àròjinlẹ̀. Gbogbo àwọn bàbá wa, àwọn bàbá tí bàbá lọ yalé fún ní lágọ̀ọ́ lọ́hùn nkẹ̀sí ní iná gbogbo wa ń gbé. A Ọlọ́run o, àfànẹ́bí Muhammad bẹ́ẹ̀ o afábùrà wúvi kìláàkè wallahu ya'simuka minan nas.
آنكم الله.
Ẹ bá wí bẹ́ẹ̀.
والله يعصمك من الناس.
Bàbá wa tọ́lọ̀ ń fi ṣe adé lórí gbogbo wa, wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Gbogbo ẹ lọ́ba lọ́fẹ́ lálùbákà ẹ má bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ má gbé wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Báwo ni ẹ máa wí?
والله يعصمك من الناس.
Ẹ bá ní ṣe wallahu ya'simuka minan
والله يعصمك من الناس.
ẹrù yóò pọ̀.
Àbọ̀lọ́ tó
Bàbá wa alájà àgbà ní irú ẹrù tọ́lọ̀ ń dìrù wọn bọ́ bá lórí tálíkà kan kò ní rọrùn sùn yóò kú.
yóò kú dé. Ọ̀rọ̀ pé kò sí ọ.
À ń sọ̀rọ̀ kan jẹ́, à ń sọ̀rọ̀ kan wọn ní mẹ́mbà council security council ní bàbá, mẹ́mbà security council ní bàbá ní stéètì wa yìí. Ọlọ́run ojú àánú rẹ tó fi wo bàbá yìí má kà kú o, má kà kú.
آمين.
Wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Bẹ́ẹ̀ bá ti ní ṣe wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Ọlọ́run ọ̀fà níbi ní kékeré kẹjọ yìí wọn lọ. Ọlọ́run ní tí mo fún ọrùn ìrọ̀ onírọ̀ ọ́ bó ti wá náà lọ́wọ́ abá mi. Ọlọ́run ní fàyè dààmú yín kò gbádùn mọ́, wọ́n ti gbé kú o, kódà wọ́n sì ní bọ́bà kan òkun èyí sì jẹ́ kan kò kódà kò dá yẹn mọ́ mọ́. Ọlọ́run ní fi dá yín wò. Alibarika ọ̀la ṣáájú ẹ̀dá. Gbogbo àwọn ọmọ sì wọ́n jù yín lọ lójú ẹ̀mí sí dáadáa sí dáadáa ẹ̀ ní kábàáyé ara nìkan kan nù wọn.
آمين.
Wallahu ya'simuka
من الناس.
afábàrà wúfi àfa èkejì mi àlùfáà tó wà ní markazi Sheikh Alim Sheikh Said ọwọ́ ànyọkọlẹ̀ ọ̀sọ́ wà ń bẹ̀ mọ̀mọ́ kọ́ wà ń bẹ̀ irú fìlà kan náà lèmi rẹ̀ dé.
آنكم الله. Wọ́n bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀.
Èmi ló yẹ kí n jẹ́ mùdírù markazi náà. Òun àmọ́ ọmọ ọ̀nà pọ̀ èmi kọ́ mọ kó lè ó sì nǹkan gánjọ́ ni kò pè mí sí ẹni sallallahu alaihi wasallam. Ọlọ́run inú ọ̀rọ̀ rẹ̀ tó dáa kéèyàn máa sọ sallallahu alaihi wasallam. Bàbá Allahu akbar, bàbá èyí àti bàbá wa bàbá lọ èyí bàbá lọ àbí òun àwọn méjèèjì ní bàbá wa jẹ tara wa níbi mòlídìí tí ń ṣe nígbà wọn fi ìmáàmù Bashiru jẹ sífì ìmáàmù tán ọwọ́ alẹ́ wa ṣe mòlídìí. Àmọ́ nbẹ́lẹ́ mi òun fa òun fẹ́ dálé kéwùlẹ̀ lórúkọ bàbá tó bí òun ṣé òsàlì wà fò nídà tí ìgẹ̀sí lọ́kọ̀ yẹn kéwù lé ni bàbá tó bí sífì ìmáàmù. Ọwọ́ Ọlọ́run wa tọ́ sọ́nà pé bàbá tó bí mi lólókìkí rẹ̀ yìí mo wá fẹ́ dálé kéwùlẹ̀ ilé kéwùlẹ̀ àwọn dálẹ̀ ní gbèjìlá òun.
Mo wá ń sọ fún bàbá lọ́njọ́ náà ti dáwọ́ èjì. Mo ní bẹ́ẹ̀ bá délé bá ń sọ fún bàbá wa ẹni kí wọ́n dálé kéwù kan yẹn lórúkú sí wàhálì mi náà lọ́fà lé kéwù tá a wà nù kẹ́sì yìí. Mo sì dọ́nà wọn jí kìnnìún wọn ní wọ́n jíṣẹ́ a sì ti ṣe bẹ́ẹ̀. Wọ́n jíṣẹ́ a sì ti ṣe bẹ́ẹ̀.
Allahu
Wọ́n ti ẹ̀dùn mọ́ mi pé mo àṣìfù nǹkan Ọlọ́run jẹ́ wọ́n yìí sí sọ.
Alhamdulillah.
Wọ́n jíṣẹ́ mo sì ti ṣe bẹ́ẹ̀. Ọlọ́mọba àbí àrájà yúbà ìgbàgbé ọlọ́mọsàbà kẹ́ bàbá lọ. Ìwọ́n pé àtàwọn bàbá yìí mo ṣe bí wọ́n pè yẹn ẹ̀yẹ kan sọ̀rọ̀ wá sí ńlẹ̀ sífì máa mú mo ti sọ. Wọn adélé wọn sì jíṣẹ́ fún bàbá, bàbá sì gbọ́yé bàbá dáadáa 1959. Ọlọ́mọsàbà kẹ́ bàbá. Ẹni Allahu Akbar. Tí ọwọ́ mi yìí gbogbo àwọn àǹfààní ọ̀kárí ọtí ń kárí wọn nísìn gbogbo yìí lè ṣe bá ń ké àfàbùrà wúfì.
Anakumullah.
Kí ni tíra náà àfa Saheed mudiru markazi ṣe àlè ọlọ́run níjà ṣiṣe ẹ máa rí mbẹ ẹ wọ́wọ́ yín kàsídà à ń bọ̀ kàsídà tù ntí jẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ àwọn àfa Saheed kálá Alhaji Abdulrahim Aminullahi
الأدبي الداعية والمرشد العام لجماعة أنصار الإسلام ومؤسس الجماعة الأدبية الكمالية ومدير مدارسها ومعاهدها بنيجيريا لفضيلة الشيخ سمو الأمير إبراهيم محمد ذو القرنين الغنبري أمير إيلوري وما جاورها أدام الله دولته قولوا آمين.
Ọlọ́run wọlá ìtọ́sọ́nà wọ Ọlọ́run tó bá mi lórí ẹ̀. Aláyí Sẹ́ríkì Sálámà tàwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí ń bọ̀ wá kó fún yín. Ìmáàmù àgbà, ìmáàmù Malé, ìmáàmù Gàmbàrí, ẹni Ajánásì ń bọ̀ wá kó wá. Àfa àràbànà ó di márùn. Ní ẹni ọba mọ iye obì ní ife wéèdì ẹ wàá bí ọ̀rọ̀ tó mọ yìí wí bẹ́ẹ̀ kí lè rí sí i, kí lè rí sí i tó mọ yìí wí afábàrà wúfì. Kí lè Ọlọ́run ní kẹnu wọ́n kàn bẹ́ẹ̀.
نعم سلام على أصل الأصول الممجد
Allah.
إبراهيم ذو الغنبري المجدد حفيد إمام الأولياء الشيخ عالم الذي حاز فضلا بالعبادة مرشدي لواء الهدى في داركم يترفرف.
Òun náà ni. Liwa'ul huda àti àìmọ̀nà Ọlọ́run ọ̀pọ̀gun ọ̀mọ̀nà tọ́lọ́run.
في داركم يترفرف.
Ẹ̀yin ẹ̀rí ìṣe ní mìínú lẹ́yìn.
تجلت إيلوري بضياء الممجد.
Ń bọ̀.
سمو الأمير يا ابن ذو الغنبري.
Yabna dhul Gambari.
سلام عليكم بالرضا مسرمدي.
Ẹ máa bẹ láyé láyé pẹ̀lú dùnú ni.
ومن ظن سوءا بدياركم قد ردى.
Ẹ̀yin jẹ̀mọ́ wa ma zanna saw'an.
ومن ظن سوءا
Ẹni ọba dábàá aburú sínú ilé yín ní àyín.
قد ردى.
Òun ló sì parẹ́ yányán.
وضل ضلالا ليس ينجي مهتدي.
Yóò sì ní kò ní mọ̀nà lẹ́mọ́ láyéláyé.
لقد كثر الأمراء في ذي نياجر.
Ẹ̀rí ẹ̀yin àfàtẹ mútìlá lọ́wọ́ ẹ sáwọ́ àníkẹ́sẹ̀ wáwù ní sùkúù ní ẹbí lé lórí sáwọ́ à.
ومن ظن سوءا بدياركم قد ردى وضل ضلالا ليس ينجي مهتدي.
Ẹni ọba ti ron tí ọ̀dà sínú ilé yìí nǹkan ó sì ṣe é.
لقد كثر الأمراء في ذي نياجر.
Àwọn ọba pọ̀ fí Nàìjíríà jámù Nàìjíríà nù. Ẹnà àwọn ọba pọ̀ Nàìjíríà.
ومثلك شاذ في الجلالة مسند.
Àmọ́rú ẹ̀yìn bàbá wa tá a dájú kọ yìí sọ́ọ̀dùn ọ̀wọ́n ọ̀wọ́n.
في الجلالة مسندي.
Nípa ọlá kò sí.
سلام مدى الأزمان ما دام تطلع من الشرك شمس للأمير المؤيد.
Ó ọlọ́ọ̀lọ́ àlàáfíà Ọlọ́run máa bá yín gbogbo ògbà tó.
ويشكركم يا شيخ مسجد الجامع لتجديده بين المساجد مرشدي.
Mọ̀síkìlù jáàmì mọ́tíláṣí tuntun tàtà ń wò yìí.
يشكركم.
Òun kan dúpẹ́ fún yín bàbá.
يا شيخ مسجد جامع لتجديده بين المساجد مرشدي.
Ẹ wá tún mọ́sálásí náà ṣe wá jẹ́ pé gbogbo West Africa wọ́n wá pẹ̀ wọ́n tí ì ríru mọ́sálásí yìí.
علوت على كل الملوك كرامة.
Bàbá wa aláwùtà.
علوت
Ẹ ti borí.
على كل الملوك كرامة.
Gbogbo tíjọba karamatan ẹ ti borí wọn nípa àpọ́nlé.
ويغبطكم كل الملوك بلا دد.
Gbogbo lọ́balọ́ba tí ń sì bẹ láyé lónìí ní Nàìjíríà wa yìí.
يغبطكم.
Wọ́n ń tọrọ pé irun tọ́lọ̀ ń sẹ́fọ́ bá a lọ ni sẹ́fà wa náà ni.
أنا ابن أمين الله أكرمكم الله بلا دد.
Bílà dádì. Kálukú ń wí tí wọn kálukú ń tọrọ pé Ọlọ́run bìlà wọ́n sì wí tarata wò fi sí é. Ńgbà gómìnà Gọ̀m̀bẹ́dẹ́yà yìí wọ́n sì parí mọ́sálásí tiẹ̀ ni. Tí gómìnà wa ti ń lọ wá wọn ẹ wá wo ti ṣẹlẹ̀ lù mí ó ní a a a a ìbọ̀lẹ̀ ti lélẹ̀ yìí, ìbọ̀lẹ̀ ti lélẹ̀ yìí, ìbọ̀lẹ̀ ti lélẹ̀ yìí. Gbogbo wọn béèrè pé ìbọ̀lẹ̀ ti rí i.
أنا ابن أمين الله عبد الرحيم من ينظم شعرا لابن عالم سيدي.
Ọmọ yìí ti ń kí ilẹ̀ gbọ́kọ̀ rẹ̀ o.
سلامان للمختار خير البرية محمدنا محمود طه محمدي.
Ẹni sallallahu alaihi Báwo la máa wá wí bàbá délé kéwú?
Sallallahu alayhi wa sallam.
سلام على أصل الأصول الممجد.
Àbáṣà yìí lọ lọ́wọ́ rẹ o bá ń tún ṣe.
سلام على أصل الأصول الممجد.
Pẹ̀lú ọba ní lọ́wọ́ bọ̀lọ̀ mọ́ wí.
إبراهيم ذو الجنبري المجدد. إبراهيم ذو الجنبري المجدد. حفيد إمام الأولياء الشيخ عالمي الذي هذا فضلا بالعبادة مرشدي.
Allahu akbar.
سلام على أصل الأصول الممجد. إبراهيم ذو الجنبري المجدد.
Tún wí ìwúlẹ̀ kan tí mo fẹ́ gbọ́.
سلام على أصل الأصول الممجد. إبراهيم ذو الجنبري المجدد.
Àfọ̀bà wúvi.
أكرمكم الله.
Ìtọ́fà tí mo fi ní kó kọ bàbá ọ jáde bẹ́ẹ̀. Salamun.
سلام على أصل الأصول الممجد. إبراهيم ذو الجنبري المجدد. إبراهيم ذو الجنبري المجدد.
Salamun.
سلام على أزل الأصول ممجد.
إبراهيم ذو الجنبري المجدد. حفيد إمام الأولياء شيخ عالم الذي هذا فضلا بالعبادة مرشدي.
سلام على أزل الأصول ممجد.
إبراهيم ذو الجنبري
مجدد.
حفيد إمام الأولياء شيخ عالم الذي هذا فضلا بالعبادة مرشدي.
سلام على أزل الأصول ممجد. إبراهيم ذو القنبري ممجد.
لواء الهدى في داركم يترورب تجلت إلوري بدياء الممجد.
سلام على أصل الأصول ممجد. إبراهيم ذو الغنبري ممجد.
Àdúrà ni.
سمو الأمير يا ابن ذو الغنبري، سلام عليكم.
Láti ọmọ bá yìí.
سلام عليكم بالرضا مسرمدي. سلام عليكم بالرضا مسرمدي. سلام عليكم.
Ẹlẹ́kùn ẹwú yá náà.
زول الغنبري مجدد.
Obìnrin ẹ̀dá
ومن ظن سوءا بدياركم قد غدا وضل ضلالا ليس ينجي مهتدي.
سلام على أصل الوصول مجدد إبراهيم زول الغنبري مجدد.
Àlàáfíà Ọlọ́run.
لقد كثر الأمراء في دين يجري ومثلك شاذ في الكلام.
Ẹ̀yin ìyá wa, ẹ̀dìdé, ẹ̀dìdé, ẹ̀yin ìyá wa.
سلام على أصل الأصول للممجد.
إبراهيم زول الغنبري مجدد.
Ọlọ́run ní yàtọ̀ sọ.
سلام مدى الأزمان ما دامت للأمير المؤيد.
Allahu Akbar.
من شرك شمس للأمير المؤيد.
سلام على أصل الوصول الممجد إبراهيم زول الغنبري مجدد.
سلام على أصل الأصول الممجد. سلام على أصل الأصول الممجد. إبراهيم ذو القمر المجدد.
سلام على أصل الوصول ممجد إبراهيم زول الغنبري مجدد.
سلام على أصل الأصول الممجد. إبراهيم ذو القمر المجدد.
سلام على أصل الوصول ممجد إبراهيم زول الغنبري مجدد.
ويشكركم يا شيخ مسجد جامع لتجديد بين المساجد مرشد.
سلام على أصل الوصول ممجد إبراهيم زول الغنبري المجدد.
علوت على كل الملوك كرامة ويجبتكم كل الملوك بلادد. سلام على
أصل الوصول الممجد إبراهيم زول الغنبري المجدد.
أنا ابن أمين الله عبد الرحيم من ينظم شعرا لابن عالم جيد.
سلام على أصل الوصول ممجد إبراهيم زول الغنبري المجدد.
سلامان للمختار خير البرية. سلامان للمختار خير البرية. محمدنا محمود طه.
سلام على أصل الوصول ممجد إبراهيم زول الغنبري المجدد.
سلام على أصل الأصول الممجد ورحيم ذو القمر المجدد.
سلام على أصل الوصول مجدد إبراهيم زول الغنبري المجدد.
سلام على أصل الأصول الممجد ورحيم ذو القمر المجدد. إبراهيم ذو القمر المجدد.
سلام على أصل الوصول مجدد إبراهيم زول الغنبري المجدد.
حفيد إمام الأولياء الشيخ عالم فضلا بالعبادة مرشد الذي هذا فضلا بالعبادة مرشد.
سلام على أصل الوصول مجدد إبراهيم زول الغنبري المجدد.
لواء الهدى في داركم يتربرب بديائه إبراهيم زول القمري المجدد إبراهيم زول القمري المجدد إبراهيم زول القمري إبراهيم زول القمري المجدد
مجدد المجدد إبراهيم زول القمري المجدد.
سلام على أصل الأصول الممجد إبراهيم زول القمري فريق إمام الأولياء شيخ عالم إبراهيم فضلا بالعبادة مرشدي